Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta ní ọ̀tá tó mú wá fún wa lónìí. À ń sa ipá wa láti gbógun ti agbésùmọ̀mí, Buhari ló sọ bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ ti sọ pé òun ń sa ipá òun láti kojú fòpin sí agbésùmọ̀mí àtàwọn ìwà ọ̀daràn míì ní Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari ló sọ ọ̀rọ̀ náà lásìkò tó gba lẹ́tà kan láti ọ̀dọ̀ aṣojú ìjọba Canada sí Nàìjíríà, James Kingston Christoph, àti aṣojú ìjọba orílẹ̀-èdè Mexico, Juan Alfred Miranda, nílùú Àbújá. Lásìkò tó pè fún ìrànlọ́wọ́ àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn orílẹ̀-èdè míì lágbàáyé, Buhari ní ìjọba ti ṣe àwọn àṣeyọrí kan láti kojú agbésùmọ̀mí pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn orílẹ̀-èdè bíi Canada àti Mexico. Buhari ní rògbòdìyàn tó wáyé ní Libya ti fi kún àwọn ètò ààbò tó mẹ́hẹ láwọn erékùṣù Áfíríkà àtàwọn orílẹ̀-èdè míì ní àárín-gbùngbùn Áfíríkà. Rògbòdìyàn yìí kò yọ Nàìjíríà sẹ́yìn nítorí bí a ṣe kojú àwọn ìwà bíi ìwà jàǹdùkú, agbésùmọ̀mí, ìjà láàárín àwọn darandaran àtàwọn àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ a ti ṣe àwọn àṣeyọrí kan láti kojú àwọn ìṣòro ètò ààbò náà pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn orílẹ̀-èdè tó jẹ́ ọ̀rẹ́ wa bíi tiyín báyìí láti kojú àwọn ìṣòro náà. Buhari tún sọ pé ogun tó wáyé láàárín Russia àti Ukraine ti mú kí ọ̀wọ́ngógó oúnjẹ wà lágbàáyé. Ó ní òun gbàgbọ́ pé ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀ lágbàáyé tó fi mọ́ àjàkálẹ̀ àrùn COVID-19 náà tún kún àwọn ìṣòro tí ọ̀pọ̀ orílẹ̀-èdè ń dojúkọ. Níbi ètò náà tó jẹ́ ayẹyẹ ìkíni-káàbọ̀ sẹ́nu iṣẹ́ tuntun àwọn aṣojú orílẹ̀-èdè méjèèjì náà, Buhari ní kí wọ́n má ṣe yẹsẹ̀ kúrò nínú ìlànà tí àwọn aṣojú wọn fi lélẹ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.